The statement credited to the ACF, Arewa Consultative Forum chairman, that the North will not vote for President Bola Ahmed Tinubu come 2027 election was not only insensitive but also unpatriotic. The ACF could not have spoken the mind for the people, could not have spoken for and on behalf of we Yorubas in Kwara and Kogi states, which of course are part and parcel of the North by accident of political geography. It is too early to start talking about 2027 election now. It smacks of diversionary in the face of multiple challenges confronting Nigeria at present. What about the poverty, hunger, anger, high cost of living that is gradually killing the living in the land of living? What about kidnapping, banditry, Boko Haram, out of school children? All these malice are more prevalent in the north than any other part of Nigeria. As a matter of fact, more than 13 million out of school children are in the north. So the ACF couldn't think of solutions to all these problems. So they are talking about the 2027. Who knows who will live up to that time? That you cannot face the problem, the current problem. But one surprise to me is, why should the North continue to behave like a fish outside the water each time they lost out in power game in this country? After all, 10 out of 16 head of state or head of government produced in this country were from the north. Only six are from the southern part of Nigeria. One would have thought that the North would have exhausted all the tricks in the books to have made the northern part of this country an El Dorado, a place, enviable place, conducive for investment, conducive for security, and economic self-reliance. No, they are not thinking along that line. They are thinking of how to grab, grab, grab power. It is high time the truth is told to our people that this entitlement and born to rule mentality should be expunged from our thinking. Nigeria belongs to all Nigerians, and every Nigerian has a right to aspire to the highest position in this country. And that was why the political leaders made the presidency rotatory between the North and the South. And as a matter of intransigence, the former vice president, Atiku Abubakar, insisted that he must disrespect that principle in the 2023 general elections. And that was what tore the umbrella of the PDP into shred now, that cannot provide shelter to anybody again. So, you see, they must learn that power must reside in the South until 2031, God willing. Ń yá àti ń wí látẹ̀ẹ̀kan òní wí ọ̀rọ̀ yìí alága Arewa Consultative Forum yóò sọ yòówù èní yóò wí ilẹ̀ Arewa ẹ̀ ní dìbò kó Bọ́lá Tinubu. Ọ̀rọ̀ ń wèé sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí wí àwa yá àjẹ́ Yorùbá Yá ń bẹ ń Kwara àti Kogi. Àwa ìfaramọ́rọ̀ ẹ̀ èpè á sí ẹ̀ sì lè sọ̀rọ̀ lórúkọ wa torí pámi bẹ́ẹ̀ mi àárẹ̀ wa làwa náà tọ̀. Ńgbà wọn ń sọ̀rọ̀ 2027 lẹ́ẹ̀sán yìí ẹnì yìí ń bẹbẹ ìtí ìlú ọdún 2 ìképé yẹ ti à ń sọ̀rọ̀ wí ẹ̀yẹ àgámọ́ndì irú èmi nìyí ń ṣé ẹ yẹ kí èèyàn alárèwá mọ̀ bí ẹnu ẹnìkan nǹkan ni obì ti gbò. Ìwà yà ń wù yìí wọ́n fẹ́ ń jọ bí kẹ́wí àsìkò yìí Àríwá ìbá ti sí nípò àṣẹ àwọn èsì àmọ́ wá kí gbogbo nǹkan kí mórí sọpọ́n. Eléyìí èlè rí bẹ́ẹ̀ o, èlè rí bẹ́ẹ̀. Òdi aṣọ lẹ̀ wọ̀ ọ̀hún ẹ̀rí padà. Àwọn eégún bá wọnú aṣọ yìí pàún dà ní, adìẹ gorí ẹyin pàún dà ní, ẹ̀rí pàún dà. Òdi aṣọ ní èlè ṣẹ eléyìí èlè ṣẹ. Yẹ̀hùn ìjókòó aṣáájú orílẹ̀-èdè Nàìjíríà, president Nàìjíríà, ó dọdún 2031 kété ó tún padà sí Àríwá. Ẹ jẹ́ kó olúkálukú rè mọ̀ yìí hùn. Ọlọ́run ní bà Nàìjíríà jẹ́. To make Nigeria remain one indivisible entity, we must allow justice, equity and fairness in our distribution of political power and economic.